Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 17 oṣù kẹta ọdún 2026. Àkòrí: Àríyànjiyàn tí ó lágbára àti ìpínyà tí ó kún fún oore-ọ̀fẹ́. Ìwé orin, orin 2 6 6. Ọ̀rẹ́ wo la ní bí Jésù? Ẹ̀kọ́ àkọ́sórí. Gbogbo ìwà kíkorò àti ìbínú àti ìrunú àti ariwo àti ọ̀rọ̀ búburú ni kí a mú kúrò lọ́dọ̀ yín pẹ̀lú gbogbo àrankàn. Ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 31. Bíbélì kíkà. Ìwé Ìṣe Àwọn Àpọ́stélì orí 15 ẹsẹ̀ 36 dé ẹsẹ̀ 41. Lẹ́yìn ijọ́ mélòó kan, Pọ́ọ̀lù sì sọ fún Bánábà pé, jẹ́ kí a tún padà lọ bẹ àwọn arákùnrin wa wò bí wọ́n ti ń ṣe ní ìlú gbogbo tí àwa ti ń wàásù ọ̀rọ̀ Olúwa. Bánábà sì pinnu rẹ̀ láti mú Jòhánù lọ pẹ̀lú wọn, ẹni tí àpèlé rẹ̀ jẹ́ Máàkù. Ṣùgbọ́n Pọ́ọ̀lù rò pé kò yẹ láti mú un lọ pẹ̀lú wọn, ẹni tí ó fi wọ́n sílẹ̀ ní Pamfílíà tí kò sì bá wọn lọ sí iṣẹ́ náà. Ìjà náà sì pọ̀ tó bẹ́ẹ̀ tí wọ́n ya ara wọn sí méjì. Nígbà tí Bánábà sì mú Máàkù, ó bá ti ọkọ̀ lọ sí Kíprù. Ṣùgbọ́n Pọ́ọ̀lù yan Sílà, ó sì lọ, bí a ti fi lé oore-ọ̀fẹ́ Olúwa lọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn arákùnrin. Ó sì la Síríà òun Kìlíkíà lọ, ó mú ìjọ lé ọkàn le. Ẹ̀kọ́. Pọ́ọ̀lù àti Bánábà jẹ́ méjì lára àwọn alábàáṣiṣẹ́ ìránṣẹ́ tí ó múnádóko jùlọ nínú ìjọ àkọ́kọ́. Wọ́n jọ ń wàásù ìhìnrere, wọ́n dá àwọn ìjọ sílẹ̀, wọ́n sì farada inúnibíni. Síbẹ̀, àríyànjiyàn kan lórí ọkùnrin kan ṣoṣo mú ìjàmbá tó lágbára wá láàárín wọn títí tí wọ́n fi pinnu láti ya ara wọn kúrò lọ́tọ̀ọ̀tọ̀. A kò kọ ìtàn yìí sílẹ̀ láti gbé ìpínyà ga, bí kò ṣe láti fi hàn pé a ní àwọn onígbàgbọ́ tòótọ́ tí wọ́n fi ara wọn jìnnà sí iṣẹ́ Ọlọ́run lè ní ìyàtọ̀ ìmọ̀ ìjìnlẹ̀, síbẹ̀ ìpinnu Ọlọ́run sì lè máa lọ síwájú nínú rẹ̀. Àríyànjiyàn náà dá lórí Jòhánù Máàkù, ẹni tí ó ti padà sẹ́yìn ní ìbẹ̀rẹ̀ ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ náà. Pọ́ọ̀lù ka èyí sí ìkùnà tí kò yẹ kí a gbà láàyè mọ́. Ṣùgbọ́n Bánábà, ẹni tí orúkọ rẹ̀ túmọ̀ sí ọmọ ìtùnú, gbà pé Jòhánù Máàkù yẹ kí ó rí àǹfààní kejì. Òótọ́ ni pé ìdí tí ọ̀kọ̀ọ̀kan wọn fi dúró lórí ohun tí wọ́n gbàgbọ́ ní ìtẹ́lọ́rùn kan. Pọ́ọ̀lù dúró ṣinṣin lórí ìdúróṣinṣin iṣẹ́ ìránṣẹ́, Bánábà sì dúró lórí ìtúnṣe ìgbé ayé ènìyàn kan. Kò sí ẹni tí ó ṣe àṣìṣe pátápátá, síbẹ̀ kò sí ọ̀kan nínú wọn tó lè fara mọ́ ọ. Ohun tí ó yanilẹ́nu ni ohun tí Ọlọ́run mú jáde nínú ìpínyà tí ó dùn yìí. Dípò ẹgbẹ́ iṣẹ́ ìránṣẹ́ kan ṣoṣo, ẹgbẹ́ méjì ni ó wà báyìí. Bánábà àti Máàkù wọ ọkọ̀ ojú omi lọ sí Sápúrù. Pọ́ọ̀lù àti Sílà sì kọjá ní Síríà àti Kìlísíà. Wọ́n mú kí àwọn ìjọ lágbára sí i lójú ọ̀nà. Ìhìnrere náà tẹ̀síwájú ní ọ̀nà púpọ̀ ju bí ó ṣe lè rí lọ tí wọ́n bá dúró papọ̀. Ọlọ́run lè mú ìsọdipúpọ̀ jáde nínú ohun tó dàbí ìparun iṣẹ́ ìránṣẹ́. Apá ìtàn yìí gba Jòhánù Máàkù padà ní àsìkò pípẹ́. Ọkùnrin kan náà tí ìkùnà rẹ̀ dá àríyànjiyàn sílẹ̀ di ẹni tí ó ṣe pàtàkì gan-an fún Pọ́ọ̀lù lọ́jọ́ iwájú, títí tí Pọ́ọ̀lù fi kọ̀wé pé kí wọ́n rán Máàkù sí òun lọ́wọ́ ní ọjọ́ ìkẹyìn ayé rẹ̀. Ìtúnṣe lè ṣeé ṣe ní gbogbo ìgbà tí a bá fún oore-ọ̀fẹ́ ní àkókò láti ṣiṣẹ́. Má ṣe kọ ẹnikẹ́ni sílẹ̀ títí láé. Ọlọ́run kan náà tí ó tún Pétérù ṣe ni ó tún Jòhánù Máàkù ṣe, ó sì lè tún ẹnikẹ́ni ṣe tí ó bá padà wá sí ọ pẹ̀lú ọkàn títọ́. Ẹ̀kọ́ àmúrelé. Àríyànjiyàn ènìyàn kò dá ètò Ọlọ́run dúró. Ó lè mú ìlọ́po méjì jáde kúrò nínú ìpínyà nígbà tí ọkàn bá dúró fún un. Àdúrà. Bàbá, nígbà tí àríyànjiyàn bá dìde, ràn mí lọ́wọ́ láti dáhùn pẹ̀lú oore-ọ̀fẹ́ dípò kíkorò. Kọ́ mi láti gbẹ́kẹ̀lé pé àwọn ète rẹ yóò borí àní àkókò ìyàsọ́tọ̀ tó ń múni gbọ̀n rìrì, pàápàá ṣe àtúnṣe ohun tí a ti wó lulẹ̀ fún ògo rẹ. Àmín. Bíbélì kíkà ní ọdún kan, ìwé Deuteronomy orí 17 dé orí 20. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, Ó dàbọ̀.